Tá a bá níta làkọ́kọ́ tó sọ sọ̀rọ̀sọ̀rọ̀ di múlẹ̀ tó sọ wá dọ̀rẹ́, Gbẹ̀ngà Adébóyè ni. Níjọ́ náà tẹ̀m̀bẹ̀lẹ̀kun ìwọ òjò mi èmi òjò ọ́ ńbẹ láàrin òun àti Kọ́lá Ọláwuyì. Kọ́lá Ọláwuyì náà dá o bọ́ ọba súnmọ́. Ìyàtọ̀ Gbẹ̀ngà Adébóyè àti Kọ́lá Ọláwuyì ni wípé Kọ́lá Ọláwuyì ò ní fún ọ lẹ́ja jẹ, bó ṣe pẹja ní ọkọ̀. Èèyàn dáadáa làwọn méjèèjì. Hey, Ọlọ́run foríjì Gbẹ̀ngà o, Ọlọ́run foríjì Kọ́lá Ọláwuyì. Èṣù láàlú ó dé fìlà dúdú ẹgbẹ́ kan, ó dé fìlà funfun ẹgbẹ́ kan, ó wá kọ ẹ̀gbẹ́ ọ̀tún, ó kọ sí Kọ́lá Ọláwuyì, ó kọ ẹ̀gbẹ́ òsì, ó kọ sí Gbẹ̀ngà Adébóyè. Gbẹ̀ngà wa ń sọ pé Kọ́lá Ọláwuyì ọ̀rẹ́ mi, ọ̀wá rọ́kùnrin tí ń lọ yìí, ẹ rí fìlà tó dé sórí, tí ń bá ríru rẹ̀ máa rà, fìlà dúdú tó dé yìí mọ̀ fáyín o. Ní tó dìjà láàrin wọn náà nù ní Kọ́lá Ọláwuyì ní à ọ̀rẹ́ mi sójú rẹ̀ ò ríran ni fìlà funfun tó dé sórí tí mi ń sọ pé bí n bá ríru ẹ̀ máa rà kan. Èṣù sì mọ̀ọ́mọ̀ ní o, ó fìdajì dé dúdú, ó fìdajì dé funfun. Èṣù bẹ̀rẹ̀ láàrin Kọ́lá Ọláwuyì. Ọ̀rẹ́ lọ́lọ́run bá Muhammad ṣe o láti ilẹ̀ wá. Gbẹ̀ngà Adébóyè free pẹ̀lú everybody. Ṣùgbọ́n tójú Kọ́lá Ọláwuyì rí kò lè yó fún gbogbo èèyàn lọ́díẹ̀nsì, pàápàá jùlọ ntọ́ bá kú ní rédíò Nàìjíríà ń bàdàn. Ọ̀tẹ̀ tó ga ọ̀tẹ̀ ni gbàrà tó lọ ń ṣìnà fún tó dé OGBC báyà. Ó wá dàbí ẹni wípé kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ bí irú rẹ̀ mọ́ láyé. Bó o sì ní Kọ́lá Ọláwuyì ṣèwọ́ OGBC. Gbẹ̀ngà Adébóyè ìjà oníjà ní di tiẹ̀. Bí ẹ ṣe yẹn Kọ́lá Ọláwuyì jẹ́ ń bàdàn tó gbọ́ lọ́fọ̀rọ̀ wá gbogbo wa lẹ́nu wò lání bẹ́ẹ̀ ni tí ẹ ṣe fún un. Lọ́ba ní interest sọ̀rọ̀ Kọ́lá Ọláwuyì. Ó pè é, ó ní kó wá sórí prógráàmù òun lábẹ́òkúta. Òun fẹ́ ṣe ń táfíù fún bí òṣìṣẹ́jú 15. Kọ́lá Ọláwuyì lórí prógráàmù ẹ̀. Wọ́n jọ ń tàkúrọ̀sọ. Ẹ mọ star tó gbẹ rẹ̀ ti ń gbẹ gbogbo èèyàn búkúbúkú. Ọkùnrin tá a gbọ́ mọ́ yìí tí a ní àádá dúró rédíò Nàìjíríà ń bò lọ́wọ́ à. Níjọ́ tó lálẹ́ hù níjọ́ náà làṣẹ Ọlọ́run dé. Ìjọ kádàrá àti sábàbí bá pàdé, àṣẹ Ọlọ́run wọn sọ̀kalẹ̀. Kọ́lá Ọláwuyì pàdé Gbẹ̀ngà Adébóyè, wọ́n wà lórí ètò wọn tí a ń ṣe lóGBC. Àṣẹ Ọlọ́run sọ̀kalẹ̀ sí Kọ́lá Ọláwuyì láńjọ́ náà. Ó mú àwọn ará OGBC, ṣùgbọ́n wọn ò fi bẹ́ẹ̀ ṣe gbogbo ara bí ẹni kò jẹ. Wọ́n ti sọ̀rọ̀ rẹ̀, ìka kan ò ní wọ́ndì o. Ó ní star lóòótọ́, ó gùdù lóòótọ́, ṣùgbọ́n àwọn táwọn ọmọ control à ń fẹ́ bí. Tí wọ́n parí ètò kan, Gbẹ̀ngà Adébóyè gbé ó di gbà lọ́dọ̀ general manager ọ̀gá rédíò OGBC ńjọ́ náà. Ọ̀rẹ́ ẹ̀hún tó wá kí ni ah ọ̀là gbọ́ ah ó ní ah gbogbo rédíò mi jìgìjìgì lẹ́nìí. Kọ́lá Ọláwuyì nu star nu ẹ mọ̀jẹ̀ ọ lọ. Àwọn yìí bá bẹ̀rẹ̀, àwọn tí wọn ò fẹ́ gba Kọ́lá Ọláwuyì tẹ́lẹ̀, wọ́n gbé gbogbo roster jáde. Aago 9 àárọ̀, ìròyìn kan yàjó yàjó wọ́n máa ṣe. Aago 12, sport wà ń bẹ̀. Aago 1 ńkọ́, ìròyìn ọjọ́ kan rí. Aago 2 ńkọ́, ọ̀rọ̀ gọ́fìmẹ̀ntì wà ń bẹ̀. Wọ́n sàsùn títí títí ń gbà Gbẹ̀ngà ó pè wọ́n lẹ́mìí ní ẹ wá bì kan lálẹ́ tó jẹ́ wípé pìrìsẹ́ńtà tó bá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ àbí pìrìsẹ́ńtà tí wọ́n rí i pé kọ́ máa fi bẹ̀ ṣe tírénì pé ìdajì èèyàn ó ti sùn, ìdajì ní máa gbọ́ rédíò bíi ká sùn láyọ̀, ojú ọjọ́ rodò, ẹjẹ́ á sùn, ẹjẹ́ á dára wa lára yá. Wọ́n máa gbé Yusuf sí. Aláwùrá bí òjò gbẹ́ni. Wọ́n gbé Yusuf sí ní pìrìsẹ́ńtà ọmọ fọ́ọ̀n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀ka alẹ́ orin àwọn àgbàlagbà tí wọ́n fi ń jẹun ní orin ìjẹun àgbàlagbà ní nígbà àwọn bàbá wa láéláé tí wọ́n ń ṣe bọ́ìsì tí wọ́n máa ṣe ń bẹ̀nu. Ṣé yóò lè lo bẹ̀rùn? Gbẹ̀ngà Adébóyè wá ṣẹ́jú sí pé jẹ́ wọ́n dà mọ̀ pọ̀ gbà á. Ó ní kò burú. Àárọ̀ kùtùkùtù ní máa ṣe rédíò Nàìjíríà tó ṣe pé dé Fọ̀tọ̀lọ̀mí, dé Kánò, dé Kaduna lẹ́ẹ̀tì máa gbá aago lélẹ́lẹ́lẹ́lẹ́ ní a bá faná jó ẹni tí story ti pile up, tí content ti pile up lọ́wọ́ ẹ̀ tí ọmọ ibi tí ó lò sí, ọkàn mú kan gàràràrà, ọkàn jù sí ẹni pé ẹ kọ́kọ́ fẹlẹ́ yìí gbọ́nra jìgìnà, gbogbo station dàrú. Irú kí leléyìí, àrírú eléyìí rí o. Ńgbò di management meeting ńjọ́ kejì fúnra wọn ni à ń pé ẹ dákun máa yí ọkọjá one hour tẹ́ ẹ fún un. Ẹ wò àwọn èèyàn fẹ́ẹ́ pe program pa o, wọ́n bá increase ẹ̀ sí 2 hours. Kọ́lá Ọláwuyì ńgbà tí èsì program fóṣù kan, ó ti fẹ́ lé Gbẹ̀ngà Adébóyè títí ń ṣe program látọjọ́ kọjọ́, ó ti lè bá. Wọ́n wá jọ wà lórí race, ọwọ́ adé rọ̀. Gbẹ̀ngà Adébóyè òun ni star tí wọ́n gbẹ̀mí lé lóGBC àti Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ńjọ́ náà.
Kọ́lá Ọláwuyì dé báyìí, ó di superstar. Ẹ mọ̀ pé Gbẹ̀ngà Adébóyè ọ̀ka nǹkan kún gbogbo bí òun ò fojú sí ibẹ̀ ní Kọ́lá Ọláwuyì gbà wọlé. Òun ṣe níta lákọ̀wé láì. Ó tún wá relate pẹ̀lú àtọ́wà ń kọ̀ má sí àwọn marketing. Bó ṣe di wípé tẹ́ bá gbọ́ Maggi kan, tíì kan, bẹ́ẹ̀ bá gbọ́ ìpolówó kan tí bá ń lọ bí táyà ní bí nǹkan kan ní ọ̀dọ̀ Kọ́lá Ọláwuyì lẹ́ẹ̀ ti gbọ́. Ńgbà tá ìpérú ẹyẹ kéré orí prógráàmù ti kún fún polówó ọjà, ó ti fàya. Àwọn aláìsàfì sí wa lọ bá Gbẹ̀ngà pé èèyàn ṣe é fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ báyìí. Gbẹ̀ngà Adébóyè, kí ló rò débẹ̀? Níbo ló ti gbọ́ rí tágbẹ̀ mú àgbẹ̀ ẹgbẹ́ rẹ̀ lóko pé kọ́ wá tulẹ̀ lẹ́gbẹ̀ẹ́? Níbo ló ti gbọ́rú ẹ̀ rí? Gbẹ̀ngà ń sọ fún ẹ pé ajé ìyá ò papọ̀ mọ́ tọmọ. Àwàdà lòun ń ṣe, ìrírí ayé Kọ́lá Ọláwuyì ń ṣe. Wọ́n sá tì í tì í tì í tì í. Tó bá ní òní máa ṣàwàdà lọ́jọ́ iwájú, tó bá ṣàwàdà ńkọ́? Gbẹ̀ngà Adébóyè ní kò ní í ṣe. Ìrírí ayé tẹ̀ rò pé Kọ́lá Ọláwuyì ń ṣe, òun náà lè ṣe é. Òun kàn tẹ̀lé májẹ̀mú ìfẹ́ inú òun ni. Ìwọ lè ṣe ìrírí ayé oní kò burú. Tó bá dijọ́ Wednesday tí ń bọ̀, ó ní wọ́n pàdé òun. Lọ́ba nọ́ọ̀mù story kan rírú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni mí kanlẹ̀, ó ti sọ Kọ́lá Ọláwuyì sáàfù. Tó bá sọ story lọ, yóò mí kanlẹ̀, yóò gbé record sí i. Ah, kíní mà ń rìnà yà á bọ̀. Ó fi bíi wákàtí kan ó fi sọ̀rí ayé, ọ̀fọ̀gbọ̀n ṣẹ́jú ṣẹ̀fẹ̀ ibi tí wàhálà ti dénú. Àwọn aláìsàfìsì tó lọ bá Kọ́lá Ọláwuyì, kíní ìyọ́gbàpò rẹ̀ ó náà ti fẹ́ máa sọ rírí ayé. Whereas rírí ayé tí Gbẹ̀ngà Adébóyè sọ kò authentic. Nígbà ó parí ẹ̀ tán, ó ní gbogbo story tẹ́ ń gbọ́ bọ̀ láti bẹ̀rẹ̀, ó lóun hun ni o, wípé kò síbi kankan tó ti wáyé. Story tó mú àwọn èèyàn mórí àga tí ẹlòmíì fẹ́ máa sunkún. Wọ́n ní ẹ̀hẹ́n, bó o ló ṣe ní òrì, ó fẹ́ baṣẹ́ rẹ jẹ́ nu, ó fẹ́ sọ pé ọmọ hun story nù. Ìjà wọn lé débi wípé ògún mú kó aya rẹ̀ mọ́ràn. Síbẹ̀síbẹ̀ wọ́n fi maturity gbé tí wọ́n bá ra wọn ń kíra wọn, wọ́n ń ṣe kínní kan. Ṣùgbọ́n ìlara ti wọ̀ ọ́ pé èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Kí ló fàjà láàrin Gbẹ̀ngà Adébóyè àti Kọ́lá Ọláwuyì? Ní rédíò tí Kọ́lá Ọláwuyì lọ bá Gbẹ̀ngà Adébóyè, wọ́n wá rí wípé àwọn ò gbọ́rú eléyìí o, kéèyàn máa lo jingle bí 20, bí 30, bí 40 láàrin prógráàmù náà. Wá wò pé ǹjẹ́ ò dẹ́bu máwọn lọ́wọ́ báyìí. À ń táwọn ó ṣe ni pé àwọn ó fi kún owó airtime tí wọ́n ń san. Ẹnìkan bá mú wá bí àbá pé bẹ́ẹ̀ bá ti jẹ́ kí owó Kọ́lá Ọláwuyì lọ òkè, ẹ gbọ́dọ̀ increase owó àwọn tó kù, kọ́mọ́ bá a dàbí ẹni pé ẹ fẹ́ dojú sọ Kọ́lá Ọláwuyì ni. Wọ́n bá há sákúlà pé yé báyìí ni ìpolówó wa ó bẹ̀rẹ̀ láti kọ́tà tí ń bọ̀, ó kù bí ọ̀sẹ̀ 2 tí wọ́n ó sì kọ́tà ń jọ. Ẹ dá èsì padà kẹ́ ẹ ṣàlàyé bí ọba tẹ́ yín lọ́rùn, bí ọba tẹ́ yín lọ́rùn. Kàkà kí Gbẹ̀ngà Adébóyè ó kọ lẹ́tà padà kọ̀kọ́, ó wá pe mítìnì òun, Tọ́ba àti Kọ́lá Ọláwuyì. Kọ́lá, ṣéwọ́ sanwó ni? Ọlá níbo lowó ọ̀hún wà? Tọ́ba, ṣéwọ́ sanwó? Tọ́ba níbo lowó wà? Àwọn rédíò sì ti pe Tọ́ba, ìwọ ló ní rédíò rẹ ò sọmọ pé gbogbo wọn wá bá ọ ní ìní. Ọmọ Abẹ́òkúta ni wọ́ o, bí ọba bàjẹ́ kálukú ọ̀lọ́ stéètì rẹ̀ wọ́n sá kó bọ́ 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 Tọ́ba Ọ̀pálẹ̀yẹ lọ́wọ́. Àmọ́ bí wọ́n ṣe bá Kọ́lá Ọláwuyì náà sọ̀rọ̀, Gbẹ̀ngà ọ̀padà gbọ́ nǹkan kan mọ́. Ní wọ́n bá sọ pé àwa ò ní ṣe prógráàmù o, tẹ́ ẹ̀ bá lè dówó ń padà sí yọ wà tẹ́lẹ̀. Jọ Wednesday sì ni Gbẹ̀ngà Adébóyè ó ṣe. Láti Monday ni a ti sọ̀yún látọ̀sẹ̀ tó kọjá, ó di Wednesday, Gbẹ̀ngà Adébóyè ọ̀bá lọ ṣe prógráàmù. Bá di Thursday, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ òun faná lé record. Àtọ́ba tẹ́lẹ̀ yẹ rú ọ̀kẹ́ ọmọ Ọ̀pálẹ̀yẹ, kódà ó tún sọ aago ọmọ bá dàbí recorded. Ha, irú kí leléyìí? Àmọ́ jẹ́rìí Kọ́lá Ọláwuyì ò ní ṣe bẹ́ẹ̀ ń tiẹ̀. Kọ́lá Ọláwuyì ò ní ṣe báwọn. Èyí tí Tọ́ba ṣe ya àgbà ajá sì ni kò yọ ọba wọ jẹ́. Ọkọ̀ di ọjọ́ Friday ni Kọ́lá Ọláwuyì ò tètè dé rédíò. Ó wá gbé record kan sí ọ̀gbẹ̀rì sígbà wo sígbà wo, ee ẹ máa wo suspense burúkú. Ọkàn di bíi aago 8 kọjá ìṣẹ́jú 8, èyí ò kàn ní àṣà ọ̀pẹ lóko tó bẹ̀rẹ̀ rí o, ọ̀nà ló jìn, Akọ́láwọlé mo dé o. Ah, ibi àyà Gbẹ̀ngà ti jánu. Láyé kàkà kílẹ̀ ó kú ilẹ̀ ọ̀sà, òun ò ní padà lọ bẹ̀ wọ́n, òun ò sì ní ṣètò ń bẹ̀ mọ́. Lọ́ba rí wọn bí ọ̀dàlẹ̀ pé àwọn eléyìí ò ṣe é bá ṣe bẹ́ẹ̀. Kálukú lọ́mọ bí ó gbé business rẹ̀ kà, bóyá ẹnìkan ti yáwó tí fi ń run ọ́fíìsì ẹ̀, bóyá.
Ẹnìkan ti gbowó lọ́wọ́ sponsor, tí èsì sponsor kan, tí èsì mẹ́rin, tí èsì márùn-ún, àákà ṣe mítìnì pàjáwìrì. Wọ́n bá ní kò ní ṣeé ṣe báwọn. Abẹ́òkúta lòún wà, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ òun ò lè jẹ́ wọn fà lẹ́wù ya. Ẹ̀yin lè mọ́ wá rédíò mọ́ kí wọ́n mọ̀ rí yín, ṣùgbọ́n òun ò níbi tóun gbé, Abẹ́òkúta lòun gbé.